Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Olúọ̀run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà ẹ ṣé lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé. Olúọ̀run o, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Bàbá wa onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ilé wa, lórí ẹbí wa, lórí òkè yìí o, bàbá onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Ọlọ́run wa orí òkè yìí tó ń tọ́jú wa lójoojúmọ́ o, bàbá onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rè ní gbogbo ìgbà ẹ ṣé. Lórí ilé wa o, ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ọba tí kò jẹ́ kíjì ayé gbá wa lọ o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ọba tí kò jẹ́ kí ìmọ̀ta ṣe wá ṣẹlẹ̀ wá lórí o, ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ọba tí kò jẹ́ káyé kó sáyọ̀ wá di ìbànújẹ́ o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ọba tí kò jẹ́ kásìkò ọmọ sìkò aya sàkí ọkọ sìkò wá o, ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Àmọ̀rírì rẹ o. Àmọ̀rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa. Àmọ̀rírì rẹ o. Ọlọ́run ìyanu. Àmọ̀rírì rẹ o. Ọlọ́run orí òkè gbógun mi. Àmọ̀rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa. Àmọ̀rírì rẹ o. Àmọ̀rírì rẹ, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́mi. Àmọ̀rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa. Àmọ̀rírì rẹ. Àmọ̀rírì rẹ o. Àmọ̀rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa. Àmọ̀rírì rẹ. Ẹ̀yin ará mi, Brother, sister, mummy, daddy, tá bá mọ rírì orí Ọlọ́run, ẹ jẹ́ alánú akábẹ̀sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ pé Olúwa yìn ọ́ lógo pé ẹ ti fún wa lóore ọ̀fẹ́ láti tún wọ Sunday mìíràn. Ẹ jẹ́ á mọ rírì orí Ọlọ́run yẹn, ẹ jẹ́ á gbé Ọlọ́run yẹn ga, ẹ jẹ́ ká fi títóbi wọn nínú Ọlọ́run. Ìjà yóò gbà wá lọ, kò gbà tọmọ wa lọ, kò gbà ọkọ wa lọ, kò gbà kúrò lórí níwájú Ọlọ́run alààyè. A wà nínú ààyè, nínú ẹ̀mí, nínú ara. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́pẹ́ yẹ. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àmọrírì rẹ, apá ńlá tó ń jagun ayé wa, a mọ títóbi rẹ, a mọ agbára rẹ, a mọ ìwà láàyè rẹ, torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ẹ̀yin nìkan náà ni ẹ̀yin ṣá láwí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe o. Ẹ̀yin ṣá ládàgbà mọ́ pẹ́pẹ́tà ṣe àdàgbà má pààrọ̀ òye o. Àmọ́ rẹ o bàbá, àmọ́ rírì rẹ o, alágbára ńlá, ọba tó ń jà fún wa, ọba tó ń ṣẹ́gun fún wa, ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Àmọ́ rírì rẹ o, àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, lórí òkè yìí o. Àmọ́ rírì rẹ o, fóun ìyanu tá ń ṣe nínú ayé wa, fóun tuntun tá ń ṣe fún wa, fún ọ̀nà rere tá ń là fún wa. Àmọ́ rírì rẹ o, àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa. Àmọ́ rírì yín, àmọ́ títóbi yín, àmọ́ agbára yín. Yóò bá jẹ́ èèyàn Ọlọ́run, níbo là bá wà?
Àdàbà sọ̀kalẹ̀ o,
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé,
kó wá gbé wa wọ̀ o.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
Rọ̀jò àánú yẹn lé wa
Ní orí nínú àdúrà wa yìí o, jẹ́ ká rí ọ ká tó lọ. Ìrì ọ̀run o, ìrì ọ̀run sọ̀kalẹ̀ o. Ó wá wọ̀rọ̀ àdàbà ọ̀run sọ̀kalẹ̀ o. Ó wá gbé wa
Gbé wa wọ̀.
Rọ̀jò agbára rẹ̀ lé wa ní orí o. Nínú àdúrà wa yìí o, jẹ́ ká rí ọ ká tó lọ. Ìrì ọ̀run o, ìrì ọ̀run sọ̀kalẹ̀. Ó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ o. Ó wá gbé wa wọ̀. Ọjọ́ ẹ̀mí mọ́ rẹ̀ lé wa ní orí o. Nínú àdúrà wa yìí o, jẹ́ ká rí ọ ká tó lọ. Ìrì ọ̀run o, ìrì ọ̀run sọ̀kalẹ̀ o. Ó wá gbé wa ró o, àdàbà ọ̀run sọ̀kalẹ̀ o. Ó wá gbé wa wọ̀.
Oh yes.
Ojú oore ọ̀fẹ́ rẹ̀ lé wa ní o. Nínú àdúrà wa yìí o, jẹ́ ká rí ọ ká tó lọ. Wá sáàrin wa, Ọlọ́run ògo.
Àjù méjì lọ, àjù mẹ́ta lọ.
Ṣé ọkàn pẹ́ ẹja kọ́wọ́ lọ sí? Wá sáàrin wa,
Ọlọ́run
Ọlọ́run ìfẹ́ o.
Àjù méjì lọ,
Méjì lọ,
àjù mẹ́ta lọ.
Mẹ́ta lọ. Wá sáàrin wa, Ọlọ́run ògo.
Àjù méjì lọ. Àjù mẹ́ta lọ. Amen. Ẹ jẹ́ á lọ sọ́jú Ọlọ́run. Ẹ jẹ́ á béèrè fún agbára láti lu ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ á béèrè fún ẹ̀mí mímọ́ tó máa bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ á béèrè fún inú agbára láti là ọ̀sẹ̀ yìí já tọmọtọmọ, tọkọtaya wa. Ẹ jẹ́ á béèrè. Olúwa, láìsí agbára iná àti ẹ̀mí mímọ́, a lè dá ṣe ohunkóhun. Àwọn tàtẹ̀ fẹ̀yìntì kìkì ẹ̀gún náà jẹ́. Agbára Ọlọ́run nìkan ló lè mú wa borí wọn. Ìsíríkà oríkà ìsúntòríkà ṣèmà. Ẹja sọ fún ọ, Olúwa, gbé agbára rẹ wọ̀ mí, gbé agbára mímọ́ rẹ wọ̀ mí, dáná agbára ẹ sínú ayé mi àti mi àtàwọn mi àti ilé mi láti lè la ọ̀sẹ̀ tuntun tí mo bọ́ sí, láti lè là á já. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo fẹ́ la ọ̀sẹ̀ tuntun yìí já, mi ò lè ṣe láìsí agbára yín. Mi ò lè la ọ̀sẹ̀ tuntun yìí já àti màtá ọmọ mi àti ilé mi láìsí agbára yín. Mo ń béèrè fún agbára ẹ̀mí mímọ́ yín, agbára ẹ̀mí mímọ́ yín. Olúwa, dá sínú ayé mi, bí agbára rẹ wọ̀ mí tọmọtọmọ, tilétilé mi. Bí agbára ẹ̀mí mímọ́ rẹ wọ̀ wá mọ, ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ wá. Màsíríkà oríkà sóńtóríkà ṣímà. Iná àṣà àtagbára láti la ọ̀sẹ̀ tuntun ìjà àti màtí lẹ́mi, Olúwa, dá sínú ayé wa, dá sínú ìdílé mi, wọ̀ wá ní agbára. Gbé agbára ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ rẹ tó máa tọ́ wá, tó máa darí wa, Olúwa, gbé wọ̀ wá. Màkàóríkà sóńtóríkà ṣímà káóríkà zema. Torí pé ilé ayé ogun la wà, agbára yìí nìkan ló lè mú wa làájá. Màkàóríkà sóńtóríkà ṣímà káóríkà sóńtóríkà ṣímà. Ẹ̀yin nìkan ló lè mú wa la ogun ayé ìjà. Ẹ̀yin nìkan lẹ lè gba ẹ̀tọ́ wa fún wa. Ẹ̀yin nìkan lẹ lè dúró tó wà bí akọ̀nà ẹlẹ́rù. Àní agbára mìíràn láṣẹ ń tọ̀ ìwá lọ́sẹ̀ẹ̀sẹ̀ pé Olúwa àti dé lọ́sẹ̀ yìí o.
Olúwa bá ṣe
Bí agbára ẹ̀mí mímọ́ rẹ wọ̀ wá, gbé wọ̀ wá tọmọtọmọ, tọkọtaya wa, fi iná ró wa ní agbára, tú ẹ̀jẹ̀ rẹ lé wa lórí. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, finá là wá kọjá. Iná agbára tá a máa fi bọ́ lọ́wọ́ gbogbo àwọn alágbára tó ní wá lára. Iná agbára láti gbára láti bọ́ lọ́wọ́ gbogbo àwọn tó ní kò sáyè ká lọ sórí kejì. Iná àṣà àtagbára láti bọ́ lọ́wọ́ gbogbo agbára tó dúró sọ́nà ṣeré wa. Olúwa, dáná àtagbára sínú ayé wa. Iná agbára yìí, Olúwa, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa. Jésù Kristi Olúwa wa. Mummy, daddy, sister, a nílò agbára Ọlọ́run. Ẹ jẹ́ á béèrè sí i. Ẹ jẹ́ á béèrè. Ó ní ká béèrè títí ayọ̀ wa máa fi kún. Ṣé rí àwọn tá à ń bá rìn papọ̀, àwọn alágbára ayé yìí ni. Àwọn tá à ń bá jẹ, àwọn alágbára ayé yìí ni. Àwọn tá à ń bá mu, àwọn alágbára ayé yìí ni. Àwọn tá a jọ wà níbi iṣẹ́ ńkọ́, àwọn alágbára ayé yìí ni. Kí la lè fi borí wọn? Tó bá ti rí pé eré ń bọ̀, ọ̀nà ìjà ìbínú náà máa máa wá. Wọ́n má lè tẹ̀ wá lọ́wọ́, ṣùgbọ́n kí la lè fi borí wọn? Agbára Ọlọ́run ni. Òun ló máa ń tẹríba agbára òkùnkùn ba. Òun ló máa ń tẹríba agbára ayé yìí ba. Òun ló máa ń gbé èèyàn, ló máa ń gbá èèyàn lọ́wọ́ gbogbo alágbára tó fẹ́ dojúkọ wá. Ọba tí ń gbéni níjà tẹ́rù fi ń ba níjà. Oh my God, kábíyèsí rẹ, Ọlọ́run ọ̀run. Ẹ já lọ sínú agbára Ọlọ́run yẹn. Ẹ já lọ sínú agbára Ọlọ́run yẹn. Tá a bá ní agbára yẹn, òun ló máa gbẹ̀tọ́ wá fún wa. Kò sí agbára látakò kan tó lè dúró sórí ìta àṣeyọrí wa. A sọ fún wa pé òun ń bẹ nínú ayé wa, torí pé ó sọ pé ẹni tó ń bẹ nínú ayé wa, ó jẹ́ ẹni tó ń bẹ nínú ayé lọ. Pásítọ̀ mi kan Nàìjíríà máa ń kọrin yẹn, ó máa ń kọ: bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá o. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run tó tóbi o. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá o. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run tó tóbi o. Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá o. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run tó tóbi. Tí a bá gba agbára Ọlọ́run tó tóbi yẹn nínú ayé wa, ó lè máa fojú wò apá kéré, ṣùgbọ́n ẹni tó ń bẹ nínú ayé wa, ó jẹ́ ẹni tó ń bẹ nínú ayé lọ.
Mísíríkà oríkà zinta màkà oríkà zinta oríkà ṣímà. Mummy, daddy, ẹ̀jẹ̀ ẹja béèrè. Sister, brother, ẹja béèrè. Olúwa, gbé agbára ńlá rẹ wọ̀ mí tọmọtọmọ, tilétilé mi, tí màá fi la ọ̀sẹ̀ ìjà, tí ẹnikẹ́ni ò ní díre mi lọ́wọ́, tí ẹnikẹ́ni ò ní dí ayọ̀ mi lọ́wọ́, tí agbára òkùnkùn kan ò ní dúró sí ọ̀nà mi. Olúwa, wọ̀ mí ní agbára látòrí tẹ̀ wá. Wọ̀ mí ní gbogbo agbára tọmọtọmọ, tilétilé mi. Fi iná agbára rẹ ró wa ní agbára. Ẹ̀mí Mímọ́ tó máa tọ́ wa sọ́nà, tó máa darí wa, ẹja béèrè. Olúwa, gbé wọ̀ wá. Ohun mẹ́ta là ń béèrè bẹ́ẹ̀ yẹ o. À ń béèrè fún agbára Ọlọ́run, à ń béèrè fún ẹ̀mí mímọ́, à ń béèrè fún iná. Iṣẹ́ tó ní ká kó ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀mí mímọ́ yẹn ló máa ṣe kí ni? Ló máa lànà fún wa. Agbára Ọlọ́run yẹn ló máa wọnú ayé wa tí ẹnikẹ́ni ò lè fọwọ́ kàn wá. Iná agbára yẹn ló máa jó gbogbo iṣẹ́ òkùnkùn run. Ẹ já béèrè lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya wa. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọba tí ń gbé ní níjà, agbára tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà, mò ń béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, gbé wọ̀ mí. Agbára ẹ̀mí mímọ́ àti iná yín, Olúwa, gbé wọ̀ mí tọmọtọmọ, tilétilé mi. Gbé ẹ̀mí mímọ́ rẹ wọ̀ wá. Ẹ̀mí mímọ́, Olúwa, gbé wọ̀ wá. Màkàórí kẹsùn torí kẹsìmà. Gbé ẹ̀mí mímọ́ rẹ wọ̀ ọmọ mi, gbé ẹ̀mí mímọ́ rẹ wọ̀ ilé mi. Màkàórí kẹsùn torí kẹsìmà. Ẹ̀mí mímọ́ rẹ, láìsí ẹ̀mí mímọ́ rẹ, mi ò lè dá ṣe ohunkóhun. Agbára ẹ̀mí mímọ́, Olúwa, gbé mi wọ̀, gbé àmọ́ mi wọ̀. Mo nílò agbára yín lọ́tún nínú ayé mi. Olúwa, gbé mi wọ̀ tọmọtọmọ, tilétilé mi. Agbára ẹ̀mọ́ rẹ tó máa darí wa, ẹ béèrè fún agbára ẹ̀mọ́ yẹn. Tó bá wọnú ayé wa, á máa tọ́ wa, kò ní já ṣẹ̀ṣẹ̀ gbé, kò ní já ṣìrìn, kò ní jẹ́ káwọn mọ́tò tó máa já àwọn ibi tó lóun ò ní sí àní wọbẹ̀, ibi tí kì máa ti jà wà tọmọ wa ò ní débẹ̀. Agbára mímọ́ ni. Òun ló máa tọ́ wa nígbésẹ̀ tá a máa gbé, òun ló máa darí wa níbi iṣẹ́ wa, òun ló máa darí wa. Ẹ já béèrè, agbára mímọ́ wọnú ayé mi lódindi. Agbára mímọ́ wọnú ayé àmọ́ mi lódindi. Agbára mímọ́ tí lẹ́ tí ń ba gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́, ó yá, wọnú ayé mi. Agbára mímọ́ tí ò ní jẹ́ kí ọfà ibi, ọfà ọ̀tá kó bá mi, wọnú ayé mi, wọnú ayé àmọ́ mi, wọnú ayé ọmọ kọ́ máa yá mọ́. Ẹ̀mí mímọ́ wọnú mi lódindi. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lódindi. Ẹ béèrè agbára ìfọ̀ agbára mímọ́ yẹn. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lódindi tọmọtọmọ, tilétilé mi. Agbára Ọlọ́run alààyè, gbé mi wọ̀, gbé mi wọ̀, gbé ọmọ mi wọ̀, gbé ilé mi wọ̀. Ọmọ ọkọ ọmọ ya ọmọ ní agbára mi, ẹ̀mí agbára Ọlọ́run alààyè, ó yá, gbé wa wọ̀. Ó yẹ já béèrè fún agbára yẹn. Agbára Ọlọ́run alààyè, ó yá, gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀. Olúwa, dáná agbára sínú ayé wa. Iná agbára tó máa jó gbogbo ṣókùnkùn, ẹ béèrè fún iná agbára Ọlọ́run alààyè. Iná agbára tó máa lànà fún wa níbi tó sí ọ̀nà. Iná agbára tó máa mọ́ mi jáde nílẹ̀ gbígbẹ. Ẹ béèrè iná agbára tó máa jó gbogbo ẹnikẹ́ni tó dúró sórí ìta àṣeyọrí mi lọ́sẹ̀ yìí. Iná agbára tó máa jó wọn run, tó máa jó wọn dẹ́rú. Olúwa, dá sínú ayé mi. Ẹ béèrè. Ó ní ká jí alágbára nínú Ọlọ́run àti nípa ipá rẹ̀. Ephesians chapter 6 verse 10 yẹn. Ó ní kì í ṣe ẹ̀jẹ̀ àtomi ara là ń bá jìjàkadì, bí kò ṣe àwọn alágbára bí òkùnkùn ayé yìí. Àwọn alágbára tá à ń bá rìnrìn àjò tá a mọ̀ pé alágbára ni wọ́n. Alágbára tá à ń bá tò tó ẹ pé àwọn ọ̀dọ́ pé ìṣubú wa náà ń lépa. Kí la lè fi borí wọn? Ẹ̀mí mímọ́, agbára àti iná Ọlọ́run. Òun lọ́lọ́run ṣe ní ká jí alágbára. Màkàórí kẹsàn-án torí kẹsìmà. Ó ní àwa ò gba agbára nínú Acts 1:8 nígbà tí ẹ̀mí mímọ́ bá balẹ̀ wá. Òun la lè fi borí gbogbo àwọn tó yí wa ká. Màkàórí kẹsìntà ìsíríkà orí kẹsìntà orí kẹsìmà. Ó ní ẹ̀yìnkùlé ní ọ̀tá wà, ilé ni aṣeni gbé. Ẹja gbàdúrà. Gbogbo àwọn agbára ṣeni tó ń gbé yí wa ká, agbára láti ṣẹ́gun wọn, agbára láti borí wọn, agbára láti sọ wọ́n dá láìlágbára nínú ayé wa, Olúwa, gbé wọ̀ wá. Mummy, daddy, ẹ gbàdúrà yẹn. A bá ti já lágbára mọ́ wọn lọ́wọ́ tí tó wọn lè rí wa mú. Màkàórí kẹsìntòrí kẹsìmà ìsíríkà orí kẹsìntòrí kẹsìmà káórí kẹsìntòrí kẹsìmà màkàórí kẹsìntòrí kẹsìmà káórí kẹsàrí káórí kẹsìntò. Agbára tí ń ba gbogbo tí agbára náà bá wọnú ayé wa, ṣé ní gbogbo ìpéjọpọ̀ kò tán ṣe nínú agbára òkùnkùn nínú ìsàlẹ̀ ilẹ̀, nínú omi ni, lóríta mẹ́ta ni àrá náà ló máa sán pa tó máa tún wọn ká.
Ìmọ̀ wọn ò lè jọlé wa lórí, torí pé à ń béèrè fún agbára má darí kan Ọlọ́run alààyè. Agbára má darí kan Ọlọ́run alààyè là ń béèrè yìí. Olúwa dáná agbára má darí kan Ọlọ́run alààyè. Olúwa dá sínú ayé mi àti màtámọ́ mi àti lẹ́mi. Olúwa dá sínú ayé wa. Màkàórí kẹsàn-án kẹsìmà ìsíríkà orí kẹsàn-án kẹsìmà káórí kẹsàn-án kẹsìmà makuri kasanta korika barika sunturika shima kaurika sunturika shima makaurika sunturika shima kaurika sunturika shima múrika sarika orika sunturika shima. Agbára má dárúkọ Ọlọ́run alààyè, Olúwa dá sínú ayé wa, Olúwa dá sínú ayé mi, Olúwa dá sínú ayé mi àtàwọn ọmọ mi. Agbára má fọkàn ọmọ mi ní ṣe, agbára má ṣe níwọ̀sí. Olúwa dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ ọkọ máa yá mọ́. Olúwa dá sínú ayé ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line yìí. Olúwa rọ̀jò ní agbára sínú ayé wa. Màsíríkà oríkà, ẹ gbére fún agbára yẹn. Tí agbára yẹn bá wọnú ayé wa, gbogbo ohun tọ́lọ́run dá pátá tó bá rán sí wa kò lè jíṣẹ́ fún wa. Wákàtí ni, ìṣẹ́jú ni, ọ̀sán ni, àárọ̀, alẹ́ ni, ọ̀gànjọ́ òru ni, tó bá ṣiṣẹ́ ibi lórí ayé wa, agbára máa dá agbára wọn padà lé wọn lórí ni. Agbára má darí kan Ọlọ́run alààyè, ó ní agbára tá à ń béèrè, ó ló ṣe ní ká jẹ́ alágbára. Màkúríkà síríkà oríkà tí ń toríkà ṣímà màkàóríkà tí ń toríkà ṣímà káóríkà sáńtà kọ́ríkà bàríkà tí ń toríkà ṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Ká tó lọ sínú ọ̀rọ̀ lẹ́jà ti sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, Olúwa dáná gbogbo agbára sínú ayé mi. Jẹ́ pé gbogbo iṣẹ́ ibi tó bá rán sínú ayé mi lọ́sẹ̀ tó ní fi jíṣẹ́ fún mi tọmọtọmọ tilétilé mi. Iná agbára tí màá fi rìn àjò ọ̀sẹ̀ yìí tí mi ò ní ṣe kò gẹ́ ibi, tí mi ò ní ṣe kò gẹ́ mi, tí mi ò ní bọ́ra, táwọn mi ò ní bọ́ra, tí mi ò ní gba lẹ́tà ìbànújẹ́, tí mi ò ní kọ lẹ́tà ìbànújẹ́ sílẹ̀. Olúwa dáná gbogbo agbára sínú ayé mi, dáná gbogbo agbára sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ ọkọ máa yá ọmọ mi, ilé mi, dá sínú ayé wa. Ó yẹ kí sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Olúwa dáná gbogbo agbára sínú ayé mi tọmọtọmọ tọkọtaya tilé mi. Iná agbára tí ń dàbí padà sọ́nà níbi, iná agbára tí ń dá ọfà padà sọ́dọ̀ lọ́fà, iná agbára tí kì í ṣe kò gẹ́ ibi tí kì í ṣe kò gẹ́ wá, iná agbára tó yẹ pé gbogbo ohun tẹ̀yàn Ọlọ́run dá pátá tó ní fi gbàbọ̀dè tì mí tọmọtọmọ tilétilé mi nínú ọ̀sẹ̀ yìí. Olúwa dáná agbára náà sínú ayé mi. Olúwa dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Iná agbára tó yẹ pé ibikíbi tó bá ti lè pe ìṣẹ̀dá mi àtàmọ́ mi àti ilé mi níbi tí àrà máa máa sán pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa dáná agbára náà sínú ayé mi. Olúwa dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọkọ máa yá mọ́. Olúwa dáná agbára sínú ayé ẹnìkọ̀ọ̀kan wọn tá à ń bẹ lábẹ́ prayer line yìí. Màkà oríkẹ̀ sẹ́ńtúrì kẹ̀ṣímà àtàwọn àtọmọ wa àtọkọ wa àtàyè máa wo mẹ́sẹ̀gì. Iná agbára tí ń sàrà lu gbogbo ẹnikẹ́ni tó bá pè ṣẹ̀dá wa síbi lẹ́sẹ̀kẹsẹ̀. Iná agbára tí ń jà fún wa tẹ́rù fi ń bá níjà tó máa mọ̀ pé ẹni tó ń bẹ nínú ayé wa jẹ́ tó ń bẹ nínú ayé lọ. A lè kéré nínú ojú, ṣùgbọ́n nínú ẹ̀mí ẹ̀yin Ọlọ́run tí tóbi ń bẹ nínú ayé wa. Olúwa dáná agbára tí tóbi, Olúwa dá sínú ayé wa. Múríkà síríkà oríkà tó ń toríkà ṣémà. Nígbà tí ogun lọ bá wòlíì yẹn tó rán 50 èèyàn lọ bá wòlíì yẹn, wòlíì yẹn sọ Èlíṣà ọmọ Gèhásì bẹ̀rù pé àwọn ogun yí wọn ká, ó ní ó ṣí lójú, ó ní kò wò ó. Ó láwọn tó ń bẹ pẹ̀lú wa jẹ́ tó ń bẹ nínú ayé lọ. Agbára Ọlọ́run alààyè tẹ́gbà àwọn tó máa bẹ pẹ̀lú wa jẹ́ àwọn tó ń bẹ nínú ayé lọ. Olúwa gbé agbára náà wọ̀ wá. Olúwa fi àwọn ọmọ ogun ọ̀run, Olúwa fi yí wa ká. Ẹja béèrè. Olúwa, ọmọ ogun ọ̀run tó máa máa jà fún wa tó ń ṣe lórí òkè gbógun mi, Olúwa fi yí èmi àti ilé mi ká. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà yẹn. Ìsíríkà oríkà símà, a máa jẹ́rìí o. Màkúríkà síríkà oríkà síntù pìkà oríkà símà, àwọn ọ̀tá máa ṣẹ̀ sí lọ́sẹ̀ yìí in the name of Jesus Christ. Ẹ̀mí mímọ́, àwọn ọmọ ogun ọ̀run tó máa jà fún lọ́sẹ̀ yìí, tó máa fi àwọn ọ̀tá wa ṣẹ̀ sí, tó máa fi ṣẹlẹ́yà, tó máa mọ̀ pé má fọ́ ọkọ̀ ọmọ mi ní ṣe là ń ṣe. Olúwa fi àwọn ọmọ ogun ọ̀run náà yí wa ká.
Olúwa fi yí ilé wa ká. Olúwa fi yí ọ̀dẹ̀dẹ̀ wa ká. Olúwa fi yí ilé mi àtàwọn ọmọ mi ká. Ọmọ kan máa yá mọ́ ní àwọn ogun ọ̀run tí ń jà fún ni tẹ́rù fi ń bà níjà. Àwọn ọmọ ogun ọ̀run tí ń gbé ní níjà tẹ́rù fi ń bà níjà. Àwọn ọmọ ogun ọ̀run tó ń ṣe lórókè gbógun mi dà, ẹ sọ̀kalẹ̀, ẹ yí wa ká nínú ọ̀sẹ̀ yìí. Ẹ yí ilé wa ká, ẹ yí ọ̀dẹ̀dẹ̀ wa ká, níbi ọjà wa ni. Àwọn tó ń yọ wá lẹ́nu níbi iṣẹ́ wa tójú máa fi tì wọ́n. Àwọn tó ń yọ ògo alẹ́nu, tó ń yọ ẹ̀tọ́ alẹ́nu, tó ń yọ ìgbéyàwó alẹ́nu, tó máa fi gbèrè tìjú. Ẹ̀yin ogun ọ̀run tí gbé níjà tẹ́rì tí àwọn ọ̀tá fi ń gbèrè tìjú, Olúwa ẹ fi yí wa ká. Àwọn tó tẹ̀ ń lo àṣẹ lé wa lórí, tó ń lo agbára lé wa lórí, agbára Ọlọ́run tó máa yẹ̀yẹ́ wọn, tó máa mọ̀ pé àṣẹ fọ́kàn. Ẹ̀yin ogun ọ̀run ìdá, ẹ sọ̀kalẹ̀ kẹgbẹ́ wa níjà. Màkà oríkà sí oríkà ṣèmà. Ẹ̀yin ogun ọ̀run tí gbé níjà dà, mo pè é sọ̀kalẹ̀ sínú ayé wa lọ́sẹ̀ yìí. Ó yẹ sọ̀kalẹ̀ sínú ìdílé kọ̀ọ̀kan lọ́lọ́ba. Ó yẹ sọ̀kalẹ̀ bí ẹ̀mí mọ́ ṣe ń darí mi, mò ń fi ń gbàdúrà yẹn, gbàdúrà yẹn o. Makuri kashimi sirika oríkà sinta esirika oríkà sinta oríkà shima makuri kasirika oríkà sima. Níbo náà ti yàn wá jẹ? Níbo náà ti jókòó sórí ẹ̀tọ́ wa? Níbo náà ti lu agbára lé wa lórí? Níbo náà ti lu agbára lórí àwọn wa? Níbo náà ti jókòó sórí ayọ̀ wa? Níbo náà ti dúró sọ́nà ṣeré wa tó láàánú lọ? Ẹ béèrè fáwọn ogun ọ̀run. Ogun ọ̀run tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà, ó yẹ sọ̀kalẹ̀, ẹ gbè mí níjà lọ́sẹ̀ yìí. Ẹ gbè mí níjà lọ́sẹ̀ yìí. Ẹ fi àwọn ọ̀tá mi ṣòfò ní ọ̀sẹ̀ yìí. Ẹ pa wọ́n run kúrò níwájú mi, níwájú àwọn ọmọ mi. Ẹ sọ àwọn alágbára, ẹ sọ ẹ yẹ̀yẹ́ wọn níwájú mi nínú ọ̀sẹ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run náà jẹ́ lórí òkè yìí dà, ó yẹ sọ̀kalẹ̀ pẹ̀lú agbára sínú ayé mi, sínú ayé àwọn ọmọ mi, sínú ilé mi. Gbogbo àwọn ọ̀tá tó ń dúró sọ́nà ìṣeré mi, tó ń dà mí láàmú, tó ń dà ọmọ mi láàmú, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀, ẹ jà fún mi. Jàbí ológun ò bá bá mi, jàbí ológun ò bá bá mi, jàbí ológun ò dójú tọ́ta o, jàbí ológun ò bá bá mi. Ẹ gbàdúrà, ta ló ń fi ẹ̀tọ́ yín dùn yín? Ta ló ń yọ yín lẹ́nu níbi ayọ̀ yín? Ta ló ní kò sáyè kiri kó tẹ̀ yín lọ́wọ́? Ẹ sọ fún Ọlọ́run, ta ló ní kò sáyè kí káìtọ́ yín tẹ̀ yín lọ́wọ́? Ẹ sọ fún Ọlọ́run. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀, gbèmí níjà lọ́sẹ̀ yìí. Ẹ gbèmí níjà lọ́sẹ̀ yìí. Gbogbo ẹnikẹ́ni tó lò ní jẹ́ kí ayọ̀ mi kó tẹ̀ mí lọ́wọ́ lọ́sẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèmí níjà, ẹ gbèmí níjà, ẹ jà bí ológun. Mùúrìkà síntà kórìkà ṣìmà màkúrìkà síntòríkà ṣìmà. Ẹ̀yin ogun ọ̀run tẹ́ máa jà fún mi gbà, ó yẹ ẹ sọ̀kalẹ̀, ẹ jà fún ẹnìkọ̀ọ̀kan wa lọ́sẹ̀. Èyí tó ń dá ìtọ́ wa dúró, ó ti tó gẹ́. Èyí tó ń yọ ọ́ lẹ́nu níbi iṣẹ́, ó ti tó gẹ́. Èyí tó ní kò sáyè kí ire wa kó tà lọ, ó ti tó gẹ́. Èyí tó ń fa àìsàn dá wa jókòó, ó ti tó gẹ́. Èyí tó ní kò èyí tó ń dí ọ̀nà mọ́ ire wa, ó ti tó gẹ́. Oríkà síríkà oríkà símà. Ẹ̀yin ogun ọ̀run ìgbé níjà, ẹ sọ̀kalẹ̀, ẹ gbè wá níjà lọ́sẹ̀ yìí. Ẹ sọ gbogbo agbára tó ń lò lórí ayé wa, ẹ sọ di aláìlágbára. Ìkòkò tó ń gbé kalẹ̀ ní oríta mẹ́ta tó ti ń pè ìṣẹ̀dá wa ní nínú agbára àjẹ́, nínú agbára òkùnkùn tó ti dúró ti ayé wa, tó ń lo agbára ibi lórí ayé wa, lórí àwọn ọmọ wa, lórí ọkọ, lórí ayé wa. Ẹ̀yin ogun ọ̀run jagunjagun ọ̀run tó ń ṣe lórí òkè ìjà, ó yẹ ẹ máa jà, ó yẹ ẹ máa jà, ó yẹ ẹ máa jà, ó yẹ ẹ máa jà. Ẹ dójú ti gbogbo ọ̀tá yọ lẹ́nu ayé wa. Màkà oríkà sí oríkà ṣìmà. Kí ẹ̀tọ́ wa kó lè tẹ̀ wá lọ́wọ́ lọ́sẹ̀, kí ire wa kó lè tẹ̀ wá lọ́wọ́, ó yẹ ẹ dójú tì wọ́n. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, nínú ọ̀sẹ̀ yìí, àwọn ogun ọ̀run yẹn ti sọ̀kalẹ̀ sínú ilé kọ̀ọ̀kan wa. Wọ́n ti ń jà fún wa, wọ́n ti ń dojúkọ gbogbo alágbára tó ń fẹ́ ní wá lára. Ìmọ̀ wọn ò lè jọlé wa lórí. Wọ́n ti ń lọ agbára ti pẹ́ bẹ́ẹ̀ láti òní lọ. Wọ́n máa gbèrè tìjú, wọ́n máa ṣẹlẹ́yà. Gbogbo ohun tó ń fi ṣagbára, ó ti dòkú in the name of Jesus Christ. Oríkà síríkà oríkà síntò oríkà ṣímà ìsíríkà oríkà símà. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ìgbéga ló máa jẹ́ fún wa in the name of Jesus Christ. Gbogbo ohun tó fi ṣagbára ti dòkú lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, in the mighty name of Father and Son and Holy Spirit. Amen. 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 Jesus' name. Fire. Ẹ jẹ́ á lọ sínú ìwé mímọ́, ẹjá tí fi bẹ́ẹ̀ gbàdúrà. Psalm 27. Bí ẹ̀mí mímọ́ ṣe darí mi, ẹjá lo bí àdúrà mélòó kan bẹ́ẹ̀ ká fi gbàdúrà. Psalm 27. Psalm 27. Ẹ tó bá rí kó bá mi kà díẹ̀ nù ẹ̀. Psalm 27. A fẹ́ gbàdúrà ìgboyà láti gba ìta lọ́sẹ̀ yìí. Ṣé kò tí sẹ́ni tó débẹ̀? Psalm 27. Bible ní agbára wa. Já gbàdúrà, ẹ já ká ọ̀rọ̀ Ọlọ́run. Olórun ọ̀rọ̀ rẹ̀ ó ló mú wa lára dá.
The light is my light and my salvation.
Yes.
Whom shall I fear? The Lord is the strength of my life. Of whom shall I be afraid? When the wicked, even my enemies and my foes, came upon me to eat up my flesh, they stumbled and fell. Though an host should encamp against me, my heart shall not fear. Rise against me. In this will I be confident. One thing have I desire of the Lord, that will I seek after, that I may dwell in the house of the Lord all the days of my life, to behold the beauty of the Lord and to look in his temple. For in the time of trouble, he shall hide me in his pavilion. In his tabernacle shall he hide me. He shall set me up upon a rock. And shall my head be lifted up above my enemies round about me. Therefore will I offer in his tabernacle sacrifice of joy. I will sing, yea, I will sing praise unto the Lord. Hear, O Lord, I cry with my voice. Have mercy also upon me and answer me.
Answer my prayer. Praise God. Thank you, ma. God bless you. A fẹ́ mú prayer mélòó kan jáde níbẹ̀ yẹn ká fi gbàdúrà nínú ọ̀sẹ̀ yìí. Ó ní Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. Ta lèmi ò bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi. Ẹ jẹ́ á túbọ̀ sọ fún Ọlọ́run nínú àjọ ọ̀sẹ̀ yìí. Ọlọ́run ìmọ́lẹ̀, tàn ìmọ́lẹ̀ rẹ sí gbogbo ọ̀nà mi. Tàn mọ́lẹ̀ sínú ọ̀nà mi àtẹ̀mí àtàmọ́ mi kí gbogbo òkùnkùn tó ń bẹ níwájú mi kó lè pòórá pátápátá. Mo fẹ́ rìn nínú ìmọ́lẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Tí Ọlọ́run bá tan ìmọ́lẹ̀ sínú ọ̀nà wa, gbogbo ibi tọ́ta bá sí, ẹ̀mí mọ́ máa máa tú àṣírí fún wa. Gbogbo ibi tọ́ta ti rò pé òun jẹ gàba, ọ̀run aṣẹ́kínà ayẹyẹ wọn, á tú àṣírí wọn fún wa. Agbára tó ń lò á sọ fún wa, á dẹ̀ sọ ọ̀rọ̀ kan. Ọlọ́run alágbára mi, tàn mọ́lẹ̀ sí ọ̀nà mi nínú ọ̀sẹ̀ yìí. Tí Ọlọ́run bá tàn mọ́lẹ̀ síbi iṣẹ́ ẹ, gbogbo àwọn tó ń yẹ lẹ́nu, Ọlọ́run á pa wọ́n lẹ́nu mọ́. Tọ́lọ́run bá tàn mọ́lẹ̀ sínú ọjà, ọjà tó rò pé òní ta ẹ̀ wá tà wá tí máa wò pé báwo ló ṣe ṣe. Tọ́lọ́run bá tàn mọ́lẹ̀ sínú ayé ẹ níbi iṣẹ́ ẹ, gbogbo àwọn tó ń dí ẹ̀tọ́ ẹ lọ́wọ́, wọn tó ní kò sáyè kó gba ìgbéga, wọn ò ní lágbára lórí ayé wa. Tọ́lọ́run bá tàn mọ́lẹ̀ sí ìdílé wa, ohun tó ń dí ayọ̀ wa lọ́wọ́, tó ń dí ẹ̀tọ́ àmọ́ wa lọ́wọ́, ọ̀run á tú àṣírí ẹ̀, á fún wa ní ọ̀nà àbáyọ. Ìgbésẹ̀ àlùyọ á tọ́ wa sí. Ajá sọ fún Ọlọ́run, Ọlọ́run ìmọ́lẹ̀ àti agbára mi, tàn ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀nà mi nínú ọ̀sẹ̀ yìí. Tàn mọ́lẹ̀ síbi tí òkùnkùn bá sí nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, kí n lè lu àlùyọ, kí ire mi kó lè tẹ̀ mí lọ́wọ́, kí n lè gbégbá ọpẹ́ lórí òkè yìí. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀ tí ń ṣe Jésù Kristi. Ah, ah. Níbi tí ìmọ́lẹ̀ bá wà, òkùnkùn máa ń pòórá ni. Mi ò fẹ́ kí òkùnkùn kankan bá kó bá mi rìn àjọṣe níwájú mi, níwájú àmọ́ mi, níwájú iṣẹ́ ìránṣẹ́. Olúwa, tàn mọ́lẹ̀ rẹ sínú ayé wa, tàn mọ́lẹ̀ yí wa ká, àtàwa, àtọmọ wa, àtọkọ, àtiṣẹ́ wa, àtọjà wa. Olúwa, tàn mọ́lẹ̀ yí wa ká. Ọlọ́run ìmọ́lẹ̀, sọ fún Ọlọ́run, ìlàkọjá mi ọ̀sẹ̀ yìí, Olúwa, tàn mọ́lẹ̀ sí i kí òkùnkùn kó lè pòórá. Gbàdúrà yẹn màkà oríkẹsí mi ẹjá gbà ọ. Ẹ̀rí pé a máa gbégbá ọpẹ́ ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yanu ní fún wa o. Ọlọ́run, tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀nà mi lọ́sẹ̀ yìí, tàn mọ́lẹ̀ sí ọ̀nà àmọ́ mi níbi tọ́ta ti ń jẹ gàba. Olúwa, tàn mọ́lẹ̀ kí ojú lè ti ọ̀tá.
Níbi iṣẹ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, níbi iṣẹ́ àmọ́ mi, níbi okòwò àmọ́ mi, nínú ìgbéyàwó àmọ́ mi, Olúwa tàn mọ́lẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń jẹ gàba lọ́nà wa kó lè di aláìlágbára. Ẹni tó ń yọ ẹlẹ́nu níbi iṣẹ́, tọ́lọ́run bá tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tó fi ṣàgbẹ́, Ọlọ́run á fi hàn ẹ́. Tágbára bá ti bàjẹ́, ó ti tán nìyẹn. Òun fúnra ẹ̀ ló tún máa bẹ̀bẹ̀. Màkà oríkà sí oríkà ṣe mà. Olúwa tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀nà wa lọ́sẹ̀ yìí. Tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa lọ́sẹ̀. Tàn mọ́lẹ̀ sínú iṣẹ́ wa. Ọlọ́run alágbára o, níbi tí ọ̀tá bá sí, tàn mọ́lẹ̀ kó fi àṣírí ọ̀tá hàn, torí pé a fẹ́ lọ, a fẹ́ lọ síbi gíga. Tàn mọ́lẹ̀ sí ọ̀nà wa lọ́sẹ̀ yìí. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà. Ó ní nígbà táwọn ènìyàn búburú àti àwọn ọ̀tá mi àtàwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Bí ogun tilẹ̀ dúró tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ọkàn mi ṣe kí ni? Yóò le. A ó sọ fún Ọlọ́run pé Olúwa, Ọlọ́run alágbára, gbogbo ẹnikẹ́ni tó lò ní jẹ́ kí ẹ̀tọ́ mi kó tẹ̀ mí lọ́wọ́ nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa bì wọ́n ṣubú níwájú mi. Gbogbo ẹnikẹ́ni tó ń dí lẹ́tà ayọ̀ mi lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó ń takò mí lóríta àṣeyọrí, gbogbo ẹnikẹ́ni tó ní kò sáyè kí n débi gíga nínú ọ̀sẹ̀ yìí, Olúwa bì wọ́n ṣubú, torí pé mo fẹ́ débi gíga, mo fẹ́ gba lẹ́tà ayọ̀ mi, mo fẹ́ gba ire mi lọ́sẹ̀ yìí. Olúwa bì wọ́n ṣubú níwájú mi, níwájú àmọ́ mi. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé, ta ni alátakò tó dúró síwájú mi nínú ọ̀sẹ̀ tuntun láti gba ire? Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ bì wọ́n ṣubú níwájú mi. Gbogbo ẹnikẹ́ni tó ń takò mi, tó ń takò àmọ́ mi, tó ń takò ilé mi, tó ń takò iṣẹ́ ìránṣẹ́ yìí, níbi tí ire wa wà, níbi tí ẹ̀tọ́ wa wà, tó ní kò tọ́ sí wa, Olúwa bì wọ́n ṣubú. Olúwa bì wọ́n ṣubú. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ọ̀rọ̀ mi àti àmọ́ mi wẹ́lọ̀ kiri, Olúwa bì wọ́n ṣubú. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ wẹ́lọ̀ kiri, Olúwa bì wọ́n ṣubú. Gbogbo ẹnikẹ́ni tó ń takò ayé ẹnìkankan ní lórí òkè yìí, Olúwa bì wọ́n ṣubú, torí ọ̀sẹ̀ yìí a fẹ́ gba ire ni. Gbogbo alátakò ire nínú ọ̀sẹ̀, alátakò àlàáfíà ọ̀hún o, Olúwa bì wọ́n ṣubú níwájú wa, níwájú àmọ́ wa. Jésù Kristi Olúwa wa. Amen. A ti máa gbàdúrà bẹ́ẹ̀. Ó lóun kan lèmi ń tọrọ ní ọ̀dọ̀ Olúwa, òun náà lèmi ò máa wá kiri, kémi lè máa ṣe kí ni o, kí n lè máa gbé ilé Olúwa ní gbogbo ọjọ́ ayé mi. Ohun tó ṣe pàtàkì fún wa jù ni pé ká máa wà níwájú Ọlọ́run yẹn ní ìgbà gbogbo, ká fi Ọlọ́run yẹn ṣe gbẹ́kẹ̀lé. Tí Ọlọ́run yẹn bá ti jẹ́ àkọ́kọ́ nínú ayé wa, ṣé ní gbogbo alágbára tó ń dọdẹ wa, wọ́n máa ṣẹ̀ sí gbẹ̀yìn ni, in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń dí ayọ̀ wa lọ́wọ́, tó ń dí ire wa lọ́wọ́, tó ń dí ọmọ wa lọ́wọ́, tó ń dí wa lọ́wọ́ láti láyọ̀, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, torí pé a wà níwájú Ọlọ́run alààyè, ọwọ́ Ọlọ́run á wúwo sí wọn lára in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó di ẹ̀tọ́ wa mú, ọwọ́ Ọlọ́run á wúwo sí wọn lára. By fire, by force, ó máa release ẹ̀ fún wa in the mighty name of Jesus Christ. Olórí ogun tó ń yọ wá lẹ́nu, ogun ọ̀run á yọ wọ́n lẹ́nu in the mighty name of Jesus Christ. Ọ̀sẹ̀ yìí, ire wa ò ní dídènà lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen. Ó nítorí pé ní ìgbà ìpọ́njú mi, ó pa mí mọ́ nínú àgọ́ rẹ̀. Níbi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ ni ó pa mí mọ́, yóò sì gbé mi sókè. A sọ fún Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa pa mí mọ́ tilétilé mi lọ́sẹ̀ yìí o. Ẹ ti gbàdúrà yẹn o. Ẹ pa èmi àtàwọn mi mọ́ àti ilé mi mọ́. Ẹ pa wá mọ́, a gbọ́dọ̀ jáde lékú lọ́wọ́, a gbọ́dọ̀ jáde lárùn lọ́wọ́. Ó jáde kò wọlé, kò gbọ́dọ̀ jẹ́ tiwa nínú ọ̀sẹ̀ yìí. Olúwa pa á mọ́ tilétilé wa. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa pa mí mọ́ tilétilé mi, tọmọtọmọ, tọkọtaya. Olúwa pa wá mọ́ nínú àgọ́ rẹ. Olúwa pa wá mọ́. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àtàwàtàwà Nàìjíríà, tàwà lókè òkun, ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ni. Olúwa pa wá mọ́.
Olúwa, pa ọmọ nínú ọ̀sẹ̀ torí pé a fẹ́ lọ síbi gíga. Bẹ́ẹ̀ ṣe ń pa wá mọ́ torí títí pé Olúwa, pa ọmọ kúrò ní gbogbo ewu ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ pa ìdílé wa mọ́, ẹ pa ògo wa mọ́, ẹ pa ìgbín wa mọ́. A gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí ibi ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ wa. Ó wọlé kò jáde, ó jáde kò wọlé, kò gbọ́dọ̀ jẹ́ tiwa lọ́sẹ̀ tuntun yìí in the name of Jesus Christ. Múríkà sínta kórìkà ṣímà káóríkà sóńtóríkà ṣímà. Ẹ jẹ́ á sọ fún Olúwa, gbé mi lọ síbi gíga lọ́sẹ̀ yìí. Yes. Ẹ gbàdúrà yẹn, Olúwa gbé mi lọ síbi gíga, ẹ gbé àwọn ọmọ mi lọ síbi gíga, ẹ gbé iṣẹ́ mi lọ síbi gíga. Mo fẹ́ fọhùn níbi gíga lọ́sẹ̀ tuntun yìí. Lẹ́tà tó fi ń dùn ẹ́ yẹn, gbàdúrà kó lè rí gbà ó. Ẹ màkàóríkà sóńtóríkà ṣímà. Olúwa, mo fẹ́ fọhùn níbi gíga. Tí Ọlọ́run bá gbé ẹ lọ síbi gíga, kò sẹ́ni tó máa takò wá. Ọlọ́run orí òkè gbógun mi, mo fẹ́ fọhùn níbi gíga. Ọmọ mi fẹ́ fọhùn níbi gíga. Agbára tí fọhùn níbi gíga, Olúwa gbé wọ̀ wá. Yes. Olúwa, mo fẹ́ fọhùn níbi gíga. Ọmọ mi fẹ́ fọhùn níbi gíga. Iṣẹ́ ìránṣẹ́ fẹ́ fọhùn níbi gíga. Ẹ̀mí mímọ́ o, ẹ gbàdúrà. Ọlọ́run ti gún àṣàrò wa, kò sí ohun tá a béèrè tó ní ṣe fún wa. Ibi gíga ọlọ́ fẹ́ lọ, sọ fún Ọlọ́run. Nínú oṣù yìí, fi lẹ́tà gbéga lé mi lọ́wọ́, fi lẹ́tà ayọ̀ mi lé mi lọ́wọ́. Mo fẹ́ fọhùn níbi gíga. Ìkọ́kọ́rọ́ mọ́tò mi lé mi lọ́wọ́. Ẹnìkan sì ń jẹ́rìí fún mi lálàánú ẹ̀gẹ́ nípa àwọn kan kó lọ sílé tiwọn nínú àwa prayer line náà ní. Ah, ah, Ọlọ́run ń bẹ láàyè síbẹ̀. Màmá kan náà sì jẹ́rìí Friday. Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ ìyanu nínú ayé wa nínú ọdún yìí. Torí pé a ti fi ọdún yìí lé fi ìbẹ̀rẹ̀ lé ọlọ́lọ́pàá àti yìn tá ti yìn níjẹta. Ọlọ́run sọ fún pé ó máa surprise wa nínú oṣù yìí. Olúwa, mo fẹ́ lọ síbi gíga, mú mi débi gíga tọmọtọmọ, tilétilé mi.
Ní orúkọ Jésù.
Jésù Kristi Olúwa wa. Amen. Ó ní gbọ́ Olúwa nígbà tí mo bá fi ohùn mi pè, ṣàánú fún mi pẹ̀lú kó dá mi lóhùn. Kí ló fẹ́ kọ́lọ́run kó fi ṣe fún ẹ nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí? Olúwa, níbi báyìí ṣàánú fún mi. Lórí ọmọ mi ni, lórí ilé mi ni, lórí iṣẹ́ mi ni, ṣé ọjà ẹ ló ń béèrè fún àánú? Ṣé lórí àti bímọ ni? Ṣé lórí ìwòsàn ni? Ṣé lórí ìrànlọ́wọ́ ni? Sọ fún Ọlọ́run, Olúwa bá mi fàánú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ó yẹ máa sọ fún Ọlọ́run nìyẹn. Ọlọ́run àánú ò fi àánú bá mi ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe máa gbà. Ọlọ́run àánú ò fàánú bá mi ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ rí ní gbogbo ọ̀nà mi. Tí Ọlọ́run àánú bá fi àánú bá ìrìnàjò ọ̀sẹ̀, ó máa dà pé àwa la mọ̀ ṣe. Kì í ṣe nípa iṣẹ́ tàbí agbára bí kò ṣe Ọlọ́run tó ń ṣàánú. Ọlọ́run àánú fàánú bá mi ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ tẹ́sán ni ẹlẹ́fẹ́ fi àánú bá wa rìn. Ṣọ ẹlẹ́fẹ́ ṣàánú fún mi. Ṣàánú fún mi lọ́sẹ̀, fi àánú bá mi ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Lórí mi, lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ mi, lórí ìgbéyàwó mi, lórí ohun tó dín làkàkà tó wọ̀ ọ̀tẹ̀ yẹn, sọ fún Ọlọ́run àánú fàánú bá mi ìrìnàjò ọ̀sẹ̀, fún mi lẹ́tà ayọ̀ mi. Oníkàkú, thank God, amúti ara wa. Oníkàkú nílò ibi tó ti nílò àánú. Fi àánú fọhùn fún mi nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run àánú fọhùn àánú fún mi, fọhùn àánú lórí mi, fọhùn àánú lórí àmọ́ mi, fọhùn àánú lórí lẹ́tà ìgbéga mi, lórí àìsàn tí mo wà yìí, mi ò fàìsàn mọ́. Fọhùn àánú lórí ìrànlọ́wọ́ tí mo nílò, fọhùn àánú kí ìrànlọ́wọ́ dìde fún mi. Ó yẹ sọ́ di àdúrà. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima, mori kasari kauri ka, makauri kasuntori kashima, esiri kuri kashima, kauri kasuntori kashima. Nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa fọhùn àánú lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa fọhùn àánú lórí ìpè mi. Olúwa fọhùn àánú. Yes. Fi àánú bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí. Ọlọ́run àánú, fi àánú bá àmọ́ mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí. Fi àánú bá ìdílé àmọ́ mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí. Nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, jẹ́ kó máa wọlé pẹ̀lú, kó máa jáde pẹ̀lú àánú, kó máa wọlé pẹ̀lú àánú, káàánú kó máa fọhùn fún wọn. Àánú rẹ jẹ́ kó fọhùn fún mi ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìhà gbogbo, jẹ́ káàánú rẹ fọhùn fún mi.
Lórí òkè Gbógunmi, Ọlọ́run àánú fọhùn àánú. Yes. Lórí ọkùnrin, lórí obìnrin tó ń fi tọkàntọkàn wá sórí òkè yìí, tó ń wá ẹ̀yìn Ọlọ́run alààyè wá, tó ń wá mi wá, tó ń wá ìránṣẹ́ Ọlọ́run kankan wá, Ọlọ́run àánú fi àánú fọhùn nínú ayé ẹnìkankan wa. Ọlọ́run àánú fa àánú fọhùn fún náà ayé ẹnìkankan. Gbogbo àwọn tó ń wá ẹ̀yìn Ọlọ́run alààyè wá, tó ń wá ṣubú iṣẹ́ ìránṣẹ́, tó ń wá ìgbéga iṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run àánú fi àánú fọhùn nínú ayé ẹnìkankan wa. Ohun tá à ń béè látọjọ́ pípẹ́, fi àánú fi lé wa lọ́wọ́. Ìsíríkà oríkà sèmà, gbogbo ọ̀nà tó dí mọ́ wa, Ọlọ́run àánú fi àánú là fún wa. Lórí ọmọ wa, lórí ọkọ, fi àánú fọhùn sínú ìṣẹ̀dá kọ̀ọ̀kan wa. Màkà oríkà sèmà tẹ́gbẹ́ èèyàn Ọlọ́run alàìlẹ́gùn wà lórí òkè yìí, fọhùn àánú fún wa nínú ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ kí àwa ta wà lórí òkè yìí nínú ọ̀sẹ̀ ní orí òkè Gbógunmi tí Nàìjíríà tó kókó, mo fẹ́ ká jẹ́rìí àánú nínú ọ̀sẹ̀ yìí. Ìbùkún tó tọ́ sí wa, ire tó tọ́ sí wa, ìgbéga tó tọ́ sí wa, Olúwa fi lé wa lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí. Ìsíríkà oríkà sọ́ńtò oríkà ṣẹ́mà mà oríkà sọ́ńtò oríkà ṣẹ́mà. Tẹ́pẹ́ lótùtù ẹ̀yìn Ọlọ́run alààyè lẹ́gbẹ́sẹ̀ ránṣẹ́ kalẹ̀ tí mi ò fọ́nkóń pé ẹ̀yìn Ọlọ́run alààyè. Olúwa rọ̀jò àánú sínú ayé wa lọ́sẹ̀ yìí. Rọ̀jò àánú, òjò ọmọ tuntun, òjò ọkọ, òjò àlàáfíà, òjò iṣẹ́ rere, òjò lẹ́tà ìwé ìgbélùú, òjò mọ́tò tuntun, kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ ilé. Olúwa ṣiṣẹ́ kí ni rọ̀jò ẹ̀ lé wa lórí, kí àwọn tó ti rò pé ó ti tó fún wa kán lè forí balẹ̀ fẹ́ Ọlọ́run alààyè pé yes, à ń sẹ́yìn Ọlọ́run alààyè lórí òkè yìí. Ìsíríkà oríkà tí ń torí kà ṣe mà ṣeré lógo nínú ọ̀sẹ̀ nínú ayé wa. Àwọn tó ń ṣe exam ní Olúwa rọ̀jò ọgbọ́n orí, ọgbọ́n ọ̀tún lé wọn lórí tó máa fi ṣàṣeyọrí gbogbo ọ̀nà. Ìsíríkà oríkà tí ń torí kà ṣe mà. Òjò àánú tí ẹnikẹ́ni nínú wa ò ní bàjákulẹ̀ pàdé mọ́, Olúwa rọ̀ lé wa lórí nínú ọ̀sẹ̀ tuntun yìí. Fọhùn àánú fún wa nínú ọ̀sẹ̀ yìí. Ọ̀run ò fọhùn àánú, fọhùn àánú sínú ayé wa. Síríkà oríkà sọ́ńtò oríkà ṣémà ká oríkà sọ́ńtò oríkà ṣémà. Jésù Kristi Olúwa wa, amen. Ó ti sọ ó nígbà tó wí pé èmi ń wá ojú mi, ẹ máa wá ojú mi, ọkàn mi wà fún ọ pé ojú rẹ Olúwa lèmi ò máa wá. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí ojú rẹ fi, Olúwa jẹ́ kí ojú rẹ, Olúwa jẹ́ kí ojú ẹ bá mi rìn àjò ibi tí rèmi wà lọ́sẹ̀ yìí. Tí ojú Ọlọ́run bá bá wa rìn àjò ẹ̀gbọ́n ibi tí ẹ̀tọ́ wa wà la máa lọ. Olúwa, mi ò fẹ́ miss rèmi lọ́sẹ̀ yìí, mi ò fẹ́ rìnrìn miss nínú ọ̀sẹ̀ yìí. Ire mi ò mi ò fẹ́ kí ire mi kó fò mí nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, jẹ́ kí ojú rẹ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, jẹ́ kí ojú rẹ tọ́ mi sọ́nà síbi tí ayọ̀ mi, tí ire mi wà. Ojú Ọlọ́run alààyè bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, bá ọmọ mi rìn, bá ọkọ mi rìn. Ẹ jẹ́ sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ojú Ọlọ́run alààyè, ojú Ọlọ́run alààyè, ojú Ọlọ́run alààyè tí ń ṣẹ́ lórí òkè Gbógunmi, fi tọ́ mi sọ́nà nínú ọ̀sẹ̀ yìí, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Darí mi, kọ́ mi, darí mi sínú ọ̀rọ̀ Ọlọ́run tá a máa lò tí ayé wa máa fi nítumọ̀ látòrí tẹ̀ wá, sójú gbogbo máa rí ògo Ọlọ́run kà nínú ayé wa, tó máa bá wa wá sórí òkè yìí. Olúwa, jẹ́ kójú rẹ̀ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí ojú rẹ̀ kó bá ọmọ mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí ojú rẹ̀ kó bá ọmọ kó máa ya ọmọ mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Níbi tí rèmi wà gangan, tí ojú Ọlọ́run bá bá wa rìnrìn àjò, ibi tí rẹ̀ wá wà gangan ló máa tọ̀ mọ́lẹ̀ sí fún wa, lójú ẹ̀mí ló máa darí wa síbẹ̀. Olúwa, jẹ́ kí ojú rẹ̀ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí níbi tí ẹ̀tọ́ mi wà, tí rèmi wà. Ó yá, ojú Ọlọ́run àlàyé, ó yàtọ̀ síbẹ̀ kó gbà fún mi o. Ojú Ọlọ́run àlàyé, darí mi nínú ọ̀sẹ̀ yìí, bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, ṣera yín lógo nínú ayé mi lọ́sẹ̀ yìí. Màkàórí kẹsàn-án kẹsìmà màkàórí kẹsàn-án kẹsìmà káórí kẹsàn-án kẹsìmà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹjá tí bí fún ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹjá tí bí fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ó ní Ó ní ìwọ ni ó ṣe ìrànlọ́wọ́ mi, má ṣe fi mí sílẹ̀. Má ṣe kọ̀ mí sílẹ̀, Olúwa ìgbàlà mi. Ẹ já sọ fún Ọlọ́run olùrànlọ́wọ́, dìde fún ìrànlọ́wọ́ mi níbi báyìí. Níbo ló fẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run? Nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Nínú ọ̀sẹ̀ tuntun, ìwé mímọ́ sọ pé èmi ò gbójú mi sórí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò há ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá.
Mílíọ̀nù náírà ni.
Ẹ gbé ojú kúrò nínú ìrànlọ́wọ́ èèyàn. Ẹ dá ojú wa padà sínú ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹ gbàdúrà ohun tẹ́ tí ń lépa látọjọ́ pẹ́ tẹ́ rí gbà yẹn, tí ẹ ń béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ èèyàn tó ń fò ní dóní fọlá dọ́là. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run lọ́sẹ̀ yìí.
Jẹ́ ìrànlọ́wọ́.
Ọlọ́run májẹ̀mú, mo gbójú mi sókè sí láàárọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi báyìí. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi báyìí. Ẹ fọhùn fún mi níbi báyìí. Ẹ ṣáájú mi lọ níbi tí mi ò nílò ìrànlọ́wọ́. Ẹ gba ìrànlọ́wọ́ fún mi. Tí ìrànlọ́wọ́ ẹ bá dìde fún wa, lẹ́tà wa tó ń bẹ lábẹ́ tébù, Ọlọ́run ìrànlọ́wọ́ lọ gbé jáde, á dẹ̀ gbé sórí tébù tó máa ti approve ẹ̀. Ó yẹ ẹja sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù. Ọdún bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run ìrànlọ́wọ́, Ọlọ́run ìrànlọ́wọ́, Ọlọ́run ìrànlọ́wọ́, nínú ọ̀sẹ̀ tuntun yìí, dìde ìrànlọ́wọ́ fún mi. Dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà, ìhà gbogbo nínú ayé mi, nínú ayé àmọ́ gbogbo bí táwọn ọmọ mi ti nílò ìrànlọ́wọ́, gbogbo bí tí iṣẹ́ ìránṣẹ́ ti nílò ìrànlọ́wọ́, níbi kí ayé mi àwọn ọmọ mi ti nílò ìrànlọ́wọ́, ọmọ kan máa yá mọ́ ni. Olúwa dìde ìrànlọ́wọ́ fún wa ní ìhà gbogbo. Olúwa dìde ìrànlọ́wọ́ nínú ìhà gbogbo nínú ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi tọmọtọmọ, tilétilé mi. Dìde ìrànlọ́wọ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Nígbà tí gbójú sókè, Olúwa, ìrànlọ́wọ́ èèyàn ti ṣákì o. Ìrànlọ́wọ́ èèyàn Ọlọ́run nìkan ṣoṣo ní ń jà fúnni, ní ń gbẹ̀tọ́ ní fúnni, tí ń gbéni sókè, tí ń sọ ní di ńlá, tó ń sọ orí ní dàpé wà pèsè. Ìrànlọ́wọ́ èèyàn Ọlọ́run mò ń béèrè lọ́wọ́ látọrí ìtẹ́wá ó, dìde fún ìrànlọ́wọ́ mi. Mò ń wojú rẹ, Ọlọ́run mi. Mò ń wojú rẹ, Ẹlẹ́dàá mi. Níbi tọmọkùnrin ti ń wo ojú bàbá rẹ̀, níbi tọmọbìnrin ti ń wo ojú ìyá rẹ̀, lèmi wo títí ó fi dá mi lọ́lá o. Mò ń wojú rẹ, Ọlọ́run mi, Ọlọ́run orí òkè gbógun mi. Mò ń wojú rẹ, Ẹlẹ́dàá mi o. Níbi ọmọkùnrin ti ń wo ọwọ́ bàbá rẹ̀, níbi tọmọbìnrin ti ń wo ọwọ́ ìyá rẹ̀, lèmi ń wojú rẹ títí ó fi dá mi lọ́lá. Ọlọ́run, mò ń wojú rẹ, Ọlọ́run májẹ̀mú. Dá iṣẹ́ ìránṣẹ́ ẹ lọ́lá, iṣẹ́ àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀, iṣẹ́ ìyanu yà wá wò ó. Olúwa fi dá orí òkè lọ́lá nínú ayé wa, náà ayé ọmọdé, náà ayé àgbà, náà ayé ọkùnrin, náà ayé obìnrin, nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Àmọ́ wojú ẹ̀yàn Ọlọ́run, fi ìrànlọ́wọ́ dá wa lọ́lá lórí òkè yìí. Iṣẹ́ àṣẹ ìyanu yà wá wò ó, tí gbogbo àwọn tó ń gàn wá tó máa fi mọ̀ pé à ń sẹ̀yìn Ọlọ́run alààyè lórí òkè yìí. Olúwa gbé ìrànlọ́wọ́ ńlá yìí dìde fún wa lọ́sẹ̀ yìí. Níbi tí ayé sọ pé kò sí ọ̀nà, Ẹ̀mí Mímọ́ gbé ìrànlọ́wọ́ dìde lànà fún wa. Níbi táyé sọ pé kò sí ohun tuntun ò lè jáde nínú Násárẹ́tì wa, Olúwa dìde fún ìrànlọ́wọ́, mú ohun tuntun jáde nínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa. Mú ohun tuntun jáde nínú ìdílé mi nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí ayé bá mi gbégbá ọpẹ́ ní Friday tó ń bọ̀. Jẹ́ kán bẹ́ẹ̀ mi náà kí hallelujah lórí òkè yìí. Ẹ gbàdúrà. Olúwa, jẹ́ káyé bá mi yìn ọ́ lórí òkè yìí. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi níbi tí mo ti tọkọ mi ti ṣáàkì, níbi táyé ti ń yẹ̀yẹ́ mi, níbi táyé ti ń gàn mí. Ẹ gbàdúrà. Olúwa dìde fún ìrànlọ́wọ́. Níbi táyé ti ń lu agbára lé mi lórí, Olúwa dìde fún ìrànlọ́wọ́.
Mo nídìí.
Ìrànlọ́wọ́ tí ò ní règún, ìrànlọ́wọ́ tó ní sọ pé ọpẹ́lọpẹ́ mi. Ah, Olúwa gbé dìde fún mi. Mọ́mí, dáàdì, ẹ gbàdúrà yẹn o. Ẹ dẹ̀ máa gbégbá ọpẹ́ o. Tí ọmọdé bá ràn á lọ́wọ́, á ní ọpẹ́lọpẹ́ òun. Tí àgbà bá ràn wá lọ́wọ́, á ní ọpẹ́lọpẹ́ òun. Tí ẹbí, ìdílé, ìyá, ìdílé bàbá bá ràn á lọ́wọ́, á ní ọpẹ́lọpẹ́ òun. Ṣùgbọ́n tọ́lọ́run bá ràn á lọ́wọ́, wọ́n á tẹríba fọ́lọ́run alààyè nínú ayé wa.
Ọlọ́run ìrànlọ́wọ́, nínú ọ̀sẹ̀ tuntun tí mo bọ́ sí, dìde fún ìrànlọ́wọ́ mi kí gbogbo ayé lè bá mi yìn ọ́ lógo, kán lè bá mi gbégbá ọpẹ́ lórí òkè yìí. Dìde fún ìrànlọ́wọ́ mi, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi ọmọ. Màkàórí kẹsíbà, kí gbogbo ayé kó lè bá mi yìn ọ́ lógo. Olúwa dìde, dìde. Màkàórí kẹsí. Aláàánú ni ó Jésù, aláàánú ni ó, aláàánú ni ó Jésù, aláàánú ni ó. Bójú wọlé kó ṣàánú fún wa. Aláàánú ni ó lọ́sẹ̀ tuntun yìí. Aláàánú ni ó Jésù, aláàánú ni ó. Gbogbo ibi tá a ti ń sunkún tá à ń wò pé kò sí ọ̀nà àbáyọ. Aláàánú ni ó Jésù, aláàánú ni ó. Bójú wọlé kó ṣàánú fún wa o. Aláàánú ni ó o. Bójú wọlé kó ṣàánú fún wa. Aláàánú ni ó. Bójú wọlé kó ṣàánú fún wa. Aláàánú ni ó. Màkàórí kẹsùn torí kẹsìmà. Ìsíríkà orí kẹsùn torí kẹsìmà káórí kẹsùn torí kẹ. Ọlọ́run aláàánú, Olúwa bójú wọlé kó ṣàánú fún mi tọmọtọmọ, tilétilé mi ti jọ. Ọlọ́run nínú ọ̀sẹ̀ tuntun yìí, fi àánú wá wa rí. Jésù Kristi Olúwa wa, amen. Ire la fẹ́ kọ́lọ́run kó ṣe fún wa lọ́sẹ̀. Ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa ó yàtọ̀ sí kó lè wá dọ́gba o, ṣùgbọ́n ìbéèrè wa ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ sọ fún Ọlọ́run, nínú ọ̀sẹ̀ tuntun, ṣoore ọwọ́ rẹ̀ fún mi. Ọlọ́run náà ló sọ wà nínú ọ̀rọ̀ yẹn náà, Ọlọ́run yóò ṣoore fún wa. Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire ní ire Olúwa nílẹ̀ alààyè, torí pé a wà nílẹ̀ alààyè. Olúwa ṣoore ọwọ́ rẹ̀ fún mi lọ́sẹ̀ yìí. Ṣoore ọwọ́ rẹ̀ fún mi lọ́sẹ̀ yìí. Ó yẹ ẹja sọ di àdúrà. Yes, màkàórí kẹsìmà. Ire ló ń fẹ́ lọ́sẹ̀ yìí, máa sọ fún Ọlọ́run. Ṣàlàáfíà ní tiẹ̀ ní, lẹ́tà ayọ̀ ní, lẹ́tà iṣẹ́ rere ní, ìgbéga ní, ọmọ ní, ọkọ ní, kọ́kọ́rọ́ mọ́tò ní. Ọlọ́run yìí ṣèlérí o. Kọ́kọ́rọ́ ilé ni. Àwọn méjì náà gba kọ́kọ́rọ́ mọ́tò last week, àwọn méjì náà gba kọ́kọ́rọ́ ilé tó ń kó lọ sílé wọn. Ọlọ́run sì ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ sọ fún Ọlọ́run. Kọ́kọ́rọ́ iṣẹ́ rere ni, bóyá iṣẹ́ tó wà kò tẹ́ lọ́rùn, wọ́n ń dà láàmú, béèrè fún iṣẹ́ gidi. Olúwa lànà iṣẹ́ ọ̀tún fún mi tó máa dójú ti ọ̀tá. Ìsíríkà oríkà zima, mi ò fẹ́ ojú kan, ṣoore ọwọ́ rẹ fún mi. Ṣoore ọwọ́ rẹ fún àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí, nínú ọ̀sẹ̀ tuntun. Bẹ́ẹ̀ sì máa béèrè ohun tó fẹ́ nínú ọ̀sẹ̀ tuntun lọ́wọ́ Ọlọ́run. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, gbogbo ohun tọ́lọ́run dá pátá, ó yẹ máa jíṣẹ́ ayọ̀ fún mi. Gbàdúrà. Gbogbo ohun tọ́lọ́run dá pátá, ó yẹ máa jíṣẹ́ ayọ̀ fún ẹ, máa jíṣẹ́ rere fún mi. Olúwa lànà ohun rere fún mi lọ́sẹ̀ yìí. Ẹ gbàdúrà. Lọ́sẹ̀ gangan, jẹ́ kí ire kó wá mi rí, jẹ́ kí ayọ̀ kó wá mi rí. A kọ́ wípé níbi tí ọkà bá jókòó sí ló ń jọ ọkọ̀ àbá. Olúwa, níbi tí mo wà nínú ṣọ́ọ̀mù, níbi iṣẹ́ mi ni, jẹ́ kí ire mi kó wá mi rí. Ire mi yára dé kánkán. Ìrànlọ́wọ́ mi má má falẹ̀ o. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi, bàbá mi má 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 gbà fún wọn. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi, bàbá mi má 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 gbà fún wọn. Ire mi ò, ire wa yára dé kánkán. Ìrànlọ́wọ́ wa má má falẹ̀, béèrè béèrè. Ire wa yára dé kánkán. Níbo náà ti ń gùn ẹ̀? Bá Ọlọ́run sọ̀rọ̀. Ìrànlọ́wọ́ wa má má falẹ̀ o. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà wa, bàbá mi má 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 gbà fún wọn. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà wa o, bàbá mi má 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 gbà fún wọn. Ìsíríkà oríkà símà, ẹjá béèrè ìṣẹ́jú kan ni. Ẹjá béèrè. Màkàóríkà sùntúríkà ṣímà, màkàóríkà sùntúríkà ṣímà, ìsíríkà oríkà sùntúríkà ṣímà, kàóríkà sùntúríkà ṣímà, ìsíríkà oríkà sùntúríkà ṣímà. Ẹ sọ fún Ọlọ́run, níbi tí rèmi wà lọ́sẹ̀ yìí, Olúwa darí mi síbẹ̀. Níbi tí ẹ̀tọ́ mi wà lọ́sẹ̀, Olúwa darí mi síbẹ̀. Yes, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Bìkàóríkà sùntúríkà ṣímà, màkàóríkà sùntúríkà ṣímà, kàóríkà sùntúríkà ṣímà, màkàóríkà sùntúríkà ṣímà, kàóríkà sùntúríkà ṣímà, múríkà síríkà oríkà símà, àmàkúríkà símà. Ẹ sọ fún Ọlọ́run tó ń wá ọkọ nínú ọ̀sẹ̀, mú mi pàdé ẹni bí ọkàn ẹ̀yin Ọlọ́run tó yàn fún mi.
Ìsíríkà oríkà sèmà. Olúwa, mú mi ṣe kòńgẹ́ ire mi nínú ọ̀sẹ̀ yìí. Ire mi tà ọmọ mi tọkọ aya ọmọ má jẹ́ ó fòwọ́rọ́ nínú ọ̀sẹ̀ yìí. Ṣera yín lógo nínú ayé mi. Ṣera yín lógo nínú ayé mi. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí ọ̀nà ire mi lọ́sẹ̀, ọwọ́ Ọlọ́run wo sí wọn lára. Ó yẹ gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí mi lọ́wọ́ láti gba ire mi lọ́sẹ̀ yìí, dí àmọ́ mi lọ́wọ́, ọwọ́ Ọlọ́run wo sí wọn lára. Yes, ire mi ò gbọ́dọ̀ ní ìdíwọ́ dènà lọ́sẹ̀ yìí. Ẹ gbàdúrà yẹn. Ẹ̀tọ́ mi ò gbọ́dọ̀ ní ìdíwọ́ dènà lọ́sẹ̀ yìí. Àánú mi ò gbọ́dọ̀ ní ìdíwọ́ dènà lọ́sẹ̀ yìí. Ìrànlọ́wọ́ mi ò gbọ́dọ̀ ní ìdíwọ́ dènà lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí jẹ́ kó jẹ́ ọ̀sẹ̀ má ní gbàgbé nínú ayé mi, tọmọtọmọ, tilétilé mi. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ jẹ́ á máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù pé ẹ̀jẹ̀ Jésù ó yá cover gbogbo ohun tí mo ti gbà lónìí. Ojúkójú ò gbọ́dọ̀ rí. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn lórí gbogbo ẹ̀tọ́ tí mo ti gbà. Gbogbo ohun rere tí mo ti gbà, ẹ̀jẹ̀ Jésù ó yá cover, ó yá máa ṣàn, ó yá máa ṣàn lórí ẹ̀, ó yá máa ṣàn lórí ẹ̀, ó yá máa ṣàn lórí ẹ̀. Yes. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo fún ìrántí tẹ́ bá mi rìn lọ́sàn-án yìí, nírọ̀lẹ́ yìí. Olúwa, mo yìn ọ́ lógo fún ìrántí tẹ́ rìn láàrin wa ní wákàtí yìí. Olúwa, mo gbé yín ga torí pé ẹ̀yin Ọlọ́run ṣe ohun tuntun fún mi lọ́sẹ̀ yìí. Ayọ̀ mi sì kún pé ẹ̀yin Ọlọ́run ti dábìrà nínú ayé mi. Màkàórí kẹsàn-án kẹsẹ́mà. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtiríjú Ọlọ́run àlàyé. Mo dúró, mi ò dá dúró. Mo fẹ̀yìntì àgbélébùú. Mo sọ̀rọ̀ jáde láti inú ohùn Ọlọ́run alààyè torí pé a kọ pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dúró sóríta àṣeyọrí wa lọ́sẹ̀ yìí, àrá náà kó máa sán pa wọ́n in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ takò wá níbi ìrànlọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí, òjò ìbínú Ọlọ́run kó rọ̀ lé wọn lórí in the name of Jesus Christ. Alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná tó lóun ní já gbégbá ọpẹ́ lọ́sẹ̀ yìí. Ah ah, katapila ọ̀dọ̀ ọ̀run ó yẹ máa fọwọ́ tútù in the name of Jesus Christ. Alágbára tó bá fẹ́ fi ẹjọ́ wa sùn nínú ọ̀sẹ̀ yìí tó ní òun ò ní jẹ́ kí ayọ̀ wa kó kún, ogun ọ̀run ò ó yẹ kọlù wọ́n. Talẹ́ni náà tó ń bá ayọ̀ wa jẹ́ lóṣooṣù, gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ kó lanu kó gbé ẹ̀mí in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó fi píṣọ̀ wa wẹ́lọ̀ kiri, tó fi píṣọ̀ àmọ́ wa wẹ́lọ̀ kiri, tó fi ń dí ẹ̀tọ́ wa lọ́wọ́, ẹ gbọ́rọ̀ Olúwa, ìjì ọ̀run kó jẹ́ in the name of Jesus Christ. Láti òní lọ, ìmọ́lẹ̀ Ọlọ́run kó mọ́lẹ̀ sí wa lára nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó mọ́lẹ̀ sí wa lára. Agbára Ọlọ́run àlà kó gbé wa ró tọmọtọmọ tọkọ máa yá mọ́. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlà kó máa pa wá mọ́ tẹ̀yìn ojú wa. Búburú ò ní ṣubú lù wá, àrùn kárùn kan ò ní súnmọ́ wa. Níbi tí ojú Ọlọ́run ò ní sí, àní wọbẹ̀ lọ lórúkọ tí bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mímọ́. Àánú Ọlọ́run kó fọhùn nínú ayé wa nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ọlọ́run kó ṣiṣẹ́, kó fàánú bẹ̀ wá wò, kó fàánú bá wa ìrìn àjò, kó gbẹ̀tọ́ wa fún wa, kó gba ire wa fún wa, kó gba ayọ̀ wa fún wa, kó gba ọmọ wa fún wa, kó gba ọkọ wa fún wa, kó gba iṣẹ́ ìránṣẹ́ ìkọlọ́run kó dìde tọwọ́ agbára, kí ṣàṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ kó máa farahàn láàrin wa in the name of Jesus Christ. Ojú Ọlọ́run kó bá wa rìn àjò ọ̀sẹ̀ yìí. Ìrànlọ́wọ́ lọ́tùn lósì kó dìde fún wa o. Mọ́mì, dádì, ó yẹ ká máa rí àánú gbà, ká rí ìrànlọ́wọ́ gbà, kí ẹ̀tọ́ wa kó tẹ̀ wá lọ́wọ́, kí ayọ̀ wa kó tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yin áńgẹ́lì tá ń pín ọmọ dà, àwọn tó nílò ọmọ, ó yẹ ẹ máa gbé ọmọ fún ọ lọ́sẹ̀ yìí. Mìkàórí kẹsìmà, àwọn tá à ń retí lẹ́tà ayọ̀ lọ́sẹ̀ gọ́gọ́, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ lọ gbé fáìlì wá síbi tó máa ti approve ẹ̀ in the name of Jesus Christ. Tiwa tọmọtọkọ ní in the name of Jesus Christ. Àwọn tá à ń béèrè lẹ́tà iṣẹ́ rere, ó yá, lẹ́tà iṣẹ́ rere ká máa gbà á in the name of Jesus Christ. Iṣẹ́ tó tó jẹ yẹn, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ pààrọ̀ ẹ̀ fún wa lọ́sẹ̀ yìí in the name of Jesus Christ. Ọ̀nà kì í dí mọ́jọ́kọ́jọ́ máa yọ̀, ọ̀nà kì í dí mọ́rùn kórùn kó máa ràn. Nínú ọ̀sẹ̀ tuntun, ọ̀nà ire, ọ̀nà ayọ̀, ọ̀nà àlàáfíà, Ọ̀nà ìrànlọ́wọ́, ọ̀nà àánú ó máa là fún wa lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Látòrí mi bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa ya mọ́, lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtọmọ àtọkọ àtaya wa nínú ọ̀sẹ̀ yìí, ire, ayọ̀, àlàáfíà kó máa wá wa rí.
Àmín Jésù.
Aláàánú olóore kó ṣe kòǹgẹ́ wa, ká ṣe kòǹgẹ́ re. Ẹ̀yin adẹ́ ń bẹ nídìí fíláìsì, ẹ gbọ́rọ̀ Olúwa. Dr. Jesus kó bẹ̀ yín wò lọ́sẹ̀ yìí, kó ṣiṣẹ́ abẹ fún yín, kó yọ wá àìsàn kúrò, kó yọ gbogbo ọfà àìsàn kúrò nínú ayé yín, kẹ́ gbà àlàáfíà pípé. Gbogbo ibi tá a ti ṣàìsàn nínú ẹ̀mí, nínú ara, Ọlọ́run ìwòsàn kó wò wá sàn, kó wo omi àti ẹ̀jẹ̀ wá sàn in the name of Jesus Christ. Nínú ọ̀sẹ̀ yìí, ká lọ ṣe rere, ká rí àánú gbà. Ẹnikẹ́ni tí Ọlọ́run nílò láti pààrọ̀ ẹ̀jẹ̀, ah ah, Dr. Jesus, ẹ ní ẹ̀jẹ̀ lọ́rùn, ó yẹ ẹ máa pààrọ̀ ẹ̀jẹ̀ yìí. Màkà orí kẹsìntù ìsíríkà orí kẹsìmà, iṣẹ́ tó fẹ́ ṣe lọ́sẹ̀ yìí nìyẹn o. Ó yẹ ẹ máa pààrọ̀ ẹ̀jẹ̀ yìí. Màkà orí kẹsìntù orí kẹsìmà, gbogbo ẹ̀jẹ̀ tó ti gba poison, ẹ̀jẹ̀ tó ti ní poison ti wà nínú ẹ̀, ẹ̀jẹ̀ tó jẹ́ ká lè jẹ ohun tó lọ́n fẹ́ ká jẹ́ nínú ayé wa, nínú ayé ọmọ wa, nínú ayé ọkọ wa ni. Dr. Jesus, ó yẹ bẹ̀ wọ́n wò, ó yẹ máa pààrọ̀ ẹ̀jẹ̀ yìí. Yes, isirika makurika shima, isirika orika sunturika shima, makurika sirika orika sunturika shima, ka orika sunturika shima. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìyanu ni fún wa o, ọ̀sẹ̀ àánú ni o, torí pé a ti ṣe ohun tó lòun ò lè ṣe, a ti fún níjẹta. Gbogbo ohun tó náà lè ṣe lọ́sẹ̀ yìí, ogun ọ̀run kó máa ṣe fún wa, Ọlọ́run kó máa jà fún wa, ọ̀run kó kọlù àwọn alágbára tó bá fẹ́ ní wá lára. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọ sí wa lójú olójàlá, àgbélébèlédùmá, ó yẹ fọ́rí wọn tútú.
Ní orúkọ Jésù.
Yes, ire wa ti tẹ̀ wá lọ́wọ́, ayọ̀ wa ti dé. Bá ṣe ń sùn báyìí, Ọlọ́run á fi ìran ọ̀run á fi hàn wá, á gbé ẹ̀tọ́ wa fún wa, á dá ìpolówó wa padà.
Àmín Jésù.
Gbogbo ẹnikẹ́ni tó ń dá wa lẹ́jọ́ ní agbára òkùnkùn, ogun ọ̀run kó dá wọn lẹ́jọ́.
Àmín lórúkọ
Gbogbo gbogbo ìwé ìdájọ́ ní agbára òkùnkùn lórí wa, lórí àwọn ọmọ wa, ogun ọ̀run kó fàya. Àwọn ọmọ tó ń ṣe exam ni, àwọn àgbà tó ń ṣe exam ni, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti ṣàṣeyọrí lọ́sẹ̀ kó wọnú ayé yín lọ in the name of Jesus Christ. Ọ̀sẹ̀ ìyanu lọ́sẹ̀ yìí o, ó ti dára fún wa. Ìrètí asúnédẹ̀ wà ní dẹ̀, ire tí mò ń sún fún wa kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ayọ̀ wa máa pọ̀ sí ni, a ní dín lórí òkè yìí, a máa máa pọ̀ sí ni lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus' name, fire. Gbogbo àfìjàgbara ni, àfẹjọ́gbara ni, àfikìkí gbara ẹni, kẹ wọnú ìdáyérayé nínú ayé wa lọ́sẹ̀ yìí. Ire wa ò ṣe é gbà o, ẹ̀rí lọ̀rọ̀ a máa já sí o. The mighty name of Father and Son and Holy Spirit. Amen, amen, amen. In Jesus' name, fire. Praise God.
Hallelujah.
Our Lord is good all the time. Ẹ jẹ́ á yà kúrò nínú mute, ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀. Torí pé Ọlọ́run yẹn ṣe ohun ńlá fún wa. Ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á yà kúrò nínú mute. Ìṣọ̀kan ni mo fẹ́ ká ṣe. Ẹ jẹ́ á yà kúrò nínú mute. Yes. Ìṣọ̀kan lọ́lọ́run nílò lórí òkè yìí. Ó yá, one, two, three, four. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó ṣíji bò wá, kó pa á láyà àtọkàn mọ́. Ọkàn yín tó sinmi lé Olúwa, nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Àwọn sì máa gbé lÓlúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa, èmi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ a máa wà níwájú Ọlọ́run. Ọlọ́run máa wà níwájú wa. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run máa di rírí fún mi, ẹ̀yin àtàwọn mi. Ó máa fún wa ní ìsinmi káàkiri, á máa kọ́ wa ní ohun tá a máa ṣe, á sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ìjọ Ọlọ́run máa wà níwájú Ọlọ́run lọ́sàn-án ní gbogbo ìgbà. Mo ṣe ń wá lórí lọ́sàn-án àti lóru, Ọlọ́run máa di rírí fún mi. Ó dẹ̀ máa fún wa ní ìsinmi káàkiri, ó máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì máa ṣe rere. Èmi àtàwọn Ọmọ mi àti Ọlọ́run máa wà níwájú Ọlọ́run àlàyé. Mo ṣe ń wá Olúwa Ọlọ́run yẹn lọ́sọ̀ọ́jọ́júmọ́ níṣẹ́jú ìṣẹ́jú. Ọlọ́run á dirí fún mi, á sì fún mi ní ìsinmi káàkiri. A máa tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere lóní lọ́sẹ̀ tuntun yìí lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, ní orúkọ tí Ọmọ. Amen. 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 In Jesus' name. Fire. Our Lord is good all the time. Ohun tọ́lọ̀ ń ṣe láàrin wa ní wákàtí ẹjọ́, ẹ jẹ́ kí hallelujah 21 times yẹn, torí kò sí ẹnikẹ́ni nínú wa tó ní jẹ́rìí lọ́sẹ̀ yìí. Praise God. Hallelujah. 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 Amen. Ẹ gbọ́ wòlíì, ẹ gbọ́, ẹ gbọ́ Ọlọ́run gbọ́. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú ni fún wa. Ọ̀sẹ̀ ìyanu ni. Ẹ lọ kọ sílẹ̀ o. Ogun jíjà wa dópin in the name of Jesus Christ. God bless you, ma. God bless you, sir. Ìròyìn.